Bí wọ́n ṣe tọ́ mi, gbogbo ọjọ́ dáradára ni. Arúgbó ló tọ́ mi, ó dẹ̀ máa jẹ́ kí n mọ̀ wípé kò sí ọmọ ọjọ́ tán ti bí ọmọ tuntun báyìí náà máa ti bí ibi mọ́. Ọjọ́ kíjọ́ tí ọjọ́ ibi bá wá, gbà wípé ó wọ Ọlọ́run kó wá ni. Tọ́lọ́run bá dẹ̀ ti gbé ẹjọ́ rí ẹ̀, má máa rántí ọjọ́ búburú. So lọ́dọ̀ tèmi, Bọ́sẹ̀ Akínọlá, gbogbo ọjọ́ dáradára ni. Ẹ kú dédé àsìkò yẹn yìí lólùfẹ́ mi. Orúkọ mi ni Bọ́sẹ̀ Akínọlá. Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí nílùú Olúyọ̀lé. Ilé bàbá mi nílé mọ́tò nígbà tí ilé ìyá mi jẹ́ ilé Adélórí nílùú Ìbàdàn bíbà. Mo lọ sí Ọmọyẹni Primary School ní ìlú Ìbàdàn ní Adéṣọlá, kó tó di pé mo lọ sí Community Grammar School ní ìlú Akọ̀rọ̀, kí n tó wá padà sí Ìbàdàn ní Adékìlẹ̀ Goodwill ní oríta Pẹ̀rìn. Mo tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́ mi, mo lọ fún aviation school ní Èkó fún ọdún kan. Ìgbà tí mo kúrò níbẹ̀, mo wá sí iṣẹ́ tí màámi ṣe. Wọ́n ń ta pákó, èmi náà darapọ̀ mọ́ wọn, bá wọn ta pákó títí tí mo fi pàdé olólùfẹ́ mi, ìyẹn Mr. Akínọlá, tàfi tọ́lọ́run dẹ̀ so wá pọ̀ láti ìgbà náà títí di àsìkò yìí, kó tó di pé mo wá darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ òṣèré orí ìtàgé. Mo ti kúrò ní abẹ́ bàbá tó bí mi lọ́mọ kó tó di pé mo darapọ̀ mọ́ àwọn òṣèré orí ìtàgé. Mo ti wà nílé olólùfẹ́ mi. Àmọ́ nígbà tí a bẹ̀rẹ̀, àwo ò ká kún nǹkan tí ó lọ dandan ká kàn ṣe. Ìgbà tó dẹ̀ di tòótọ́ mọ́ wa lọ́wọ́, lóòótọ́ àwọn ẹbí ọkọ gbìyànjú wípé àwọn ò fẹ́ torí wípé àwọn ọmọ kéré nígbà tí mo sọ ẹ̀. But pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run àti ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ẹbí ọkọ mi àti ọkọ mi náà, wọ́n yọ̀ǹda fún mi títí dàsìkò yìí. Mo kàn mọ̀ pé ìgbà tí mo wà ní ilé ìwé gíga, tí àwọn tó bá ń ṣe task force bá ń ṣe, mi ò ní bá wọn ṣe. Táwọn tó bá ń sáré bá ń ṣe, mi ò ní bá wọn ṣe. Àmọ́ tó bá jẹ́ pé ká jó ijó ìbílẹ̀, ká ṣe eré orí ìtàgé fún àwọn akẹgbẹ́ wa, ìyẹn náà máa pe Bọ́sẹ̀ sí. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Àmọ́ ní ọdún kan tí màá darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ òṣèré gangan, mo wà nílé mi, wọ́n nídìí, wọ́n wá òṣèré orí ìtàgé kan gbòógì tí 13, àwọn máa ń pè ní eré ọlọ́sẹ̀ 13 fún ilé iṣẹ́ kan nígbà náà. Wọ́n wá ti ṣe audition fún gbogbo èèyàn pé wọ́n fẹ́ ṣe kíní yìí o, wọ́n dẹ̀ ti mú àwọn tó ń fẹ́ mú. Gbọ̀gbà tí wọ́n dé ibi tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tó jẹ́ àdúgbò tiwa, director ò sí nígbà tí wọ́n ń ṣe ìfagagbága yìí. Wọ́n ṣáà ní gbogbo àwọn tí wọ́n mú kò tẹ́ ẹ̀ lọ́rùn pé òun ló mọ̀ nípa ìwé eré táwọn gbé lọ́wọ́, òun dẹ̀ mọ ìwé èèyàn tí òun fẹ́ kí ẹni yẹn jẹ́. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ìgbà tí wọ́n rí pé kíní tí ń dìjà láàárín wọn, tó sọ pé owó kámẹ́rà ń jó lọ, owó hòtẹ́ẹ̀lì ń jó, ẹ kàn ń gba gbogbo wọn lásìkò ni, ṣé káwọn dá káwọn máa ṣe mọ́? Mo bá ní à, ṣé mo lè bá yín ṣe nǹkan yìí? Gbogbo wọn bá dákẹ́. Akeem Ọ̀fàlẹ̀ wà nínú àwọn tí mo sọ yìí. Love Lounge, wọ́n ti di èrò ọ̀run lẹ́nu. Alhaji Jàre Sọ́balójú, ọ̀gá ilé iṣẹ́ tí mo sọ yìí nígbà náà ni wọ́n. Gbogbo wọn bá ní Love Land ẹni director, ẹ sọ̀rọ̀ sí nǹkan tí àǹtí sọ. Náà bá ní irú nǹkan tó ń wá gangan ni. Àmọ́ wọn ò ń ṣe oní tíátà, báwọn lè ṣe fẹ́ sọ, ẹ jẹ́ kí n bá yín ṣe. Bá ní kán gbé, kán jẹ́ kí n ká dán wò. Mo sábà wọn ṣe. Bí mo ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. Ló bá di ohun tọ́lọ́run fi àṣẹ sí. Nígbà náà, nígbà tí eré tá ń wí jáde, ó ti di wípé kí gbogbo yẹn máa lọ sí ilé iṣẹ́ tí mò ń sọ wípé a ní ọmọbìnrin tó ṣe eré ọlọ́sẹ̀ 13 yìí, Fọlákẹ́ ni character mi jẹ́ ń bẹ̀, pé àwọn fẹ́ rí, kán bá wọn wá wá. Ilé iṣẹ́ yẹn máa mú lẹ́tà wá bá mi pé àwọn kan tún ti mú lẹ́tà wá pé àwọn fẹ́ lò yín o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bí mo ṣe, Ọlọ́run ṣe fi àlùbáríkà sí nǹkan tí mo ṣe nìyẹn. Ògiri ni àkọlé eré tá à ń sọ ní ọdún tá à ń sọ bíi 1990, 1998, 97, 98. Ẹbí mi kankan ò ṣeré. Títí di èní, èmi nìkan ni mo ṣe ń ṣe. Ní ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn ọmọ mi kéré. Mo kàn jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó jẹ́ lérò púpọ̀. Ilé mi ò kì í dá, èrò máa ń pọ̀ lọ́dọ̀ mi. Ó jẹ́ kó jẹ́ ìrànlọ́wọ́ fún mi pé àwọn ọmọ mi tó kéré nígbà yẹn pẹ̀lú àwọn èrò tí mo tó ń gbé lọ́dọ̀ mi, ó jẹ́ kó ràn mí lọ́wọ́. Àmọ́ nígbà tí mò ń sọ yìí náà, iṣẹ́ mi ò pọ̀ púpọ̀ nígbà yẹn títí di ìsìn. Torí nígbà yẹn, kò sí ibi tí wọ́n fẹ́ pè wá sí, kò sí ẹ̀rọ alágbèéká, lẹ́tà ni. Ọ̀pọ̀ èèyàn dẹ̀ ni ò mọ ibi tí mò ń gbé. Àfẹ́ni tó bá lọ sí ilé iṣẹ́ tí wọ́n ti ń ṣe alágbèéká yẹn, Kò dẹ́ ń ṣe ọ̀pọ̀ èèyàn náà ló rò débẹ̀ pé báwo ni mo ṣe fẹ́ ọmọbìnrin náà máa ń wá, kò jẹ́ kí iṣẹ́ mi pọ̀ títí táwọn ọmọ mi fi di pé ó ń kálukú ẹni tó máa jáde iléèwé gíga tó kálukú wà láàyè wọn. Nísìnyí tó jẹ́ pé ó kálukú tí wá wà láàyè wọn, tíṣẹ́ mi wá pọ̀ náà, Ọlọ́run jẹ́ kó fi rọrùn fún mi. Nǹkan tó wù mí jù gbà tí mo kéré ni kí n máa fò kiri. Ó gbọ́n wù mí kí n ṣá máa fò. Irọ́. Kí n máa fò nínú plane. Torí ẹ̀ ni mo ṣe lọ fún aviation school nígbà yẹn pé mo fẹ́ ṣe hostess so that màá wà nínú flight, màá ṣá kí flight ṣá máa gbé mi káàkiri. Ìgbà tí mo dẹ̀ lọ tí mo parí ọdún kan tí mo dé ni màmá tó bí mi sọ wípé ṣé o ti ṣe fẹ́ inú ẹ̀ ló yá pákó ìlú mọ̀ ọ̀tà. Bí mo ṣe ń ṣiṣẹ́ tí mọ́mì mi ṣe ń gbà náà nìyẹn. Àwọn tí mo ti ṣe fúnra mi tí mo bá kà dáadáa, tí mo bá rántí, ẹ jẹ́ ká sọ pé ó ti tó 10. Eléyìí tí mo kọ́kọ́ ṣe pa, ó ní Ìdùnnú Ọkàn tí ayé dẹ̀ bá mi tẹ́wọ́ gbà. Lẹ́yìn Ìdùnnú Ọkàn ni mo ṣe Tìkà Lójú, Fẹ́ràn Mi, Àníkẹ́ Kolobá Kolobá, Ìdájọ́ Ọwọ́, Ọlárótìmí, Lógun Ọ̀fẹ́, ìyẹn ni mo ti na gbogbo àwọn ọkùnrin tó fẹ́ fẹ́ mi. Ẹ̀yìn ìgbà yẹn la wá ṣe Àmọ̀pé Ajábíjì, ká tó wá ṣe Àràǹdà Ẹkùn. Àràǹdà Ẹkùn, ìyẹn máa jáde lóṣù tó ń bọ̀. Torí wípé oore ọ̀fẹ́ tí mo ní ni pé gbogbo àwọn tó mọ̀ mí náà mọ̀ wípé ìyàwó ilé ni mí látìgbà tí mo ti darapọ̀ mọ́ iṣẹ́. Kò jẹ́ kí èmi ní ìdojúkọ tó le púpọ̀ pẹ̀lú àwọn ọkùnrin. Ẹlòmíì tí ò bá mọ̀ tí máa ní, à, ìyá, kódà mo dẹ̀ ti ní slang kan tí mo máa ń sọ ń sìn pé, à, grandma mà ni mí. Ẹlòmíì á ní, à, èwo ni grandma? Mi ò parọ́ o, ṣé kí n gbé? So ó jẹ́ kí a kàn fi ṣàwàdà. Ẹlòmíì á dọ̀rẹ́ mi, ẹni tí ò bá lè dọ̀rẹ́ mi, wọ́n á fi mí lẹ̀, wọ́n á máa bá tiwọn lọ. Mo kábàámọ̀ pé àwọn òbí mi ò rán mi tó bí mo ṣe fẹ́. Torí mo ní àwọn ìdojúkọ kéékèèké torí wípé mo ní àǹfààní láti máa fò káàkiri ìlú àwọn aláwọ̀ funfun. Ìgbà míì ẹ wo, ẹ sọ nǹkan tá a gbọ́, eléyìí tẹ́ ẹ sọ yìí tí ń pọ̀. Ká sọ pé mo kà ju nǹkan tí mo kà lọ ni, mi ò ṣẹ̀ṣẹ̀ ní máa sọ fún aláwọ̀ funfun pé kó sọ nǹkan tí mo gbọ́ àbí kó padà wálé kó sọ bí ó ṣe máa yé mi. Ìdí tí mo fi kábàámọ̀ nìyẹn. Àmọ́ sí ògo Ọlọ́run, mo dúpẹ́ wípé kò sí nǹkan tí ẹni tó kàwé jù mí lọ ń ṣe, tèmi náà ò ṣe. A dúpẹ́. Bí wọ́n ṣe tọ́ mi gbogbo ọjọ́ dáradára ni. Arúgbó ló tọ́ mi, ó dẹ̀ máa jẹ́ kí n mọ̀ wípé kò sí ọmọ ọjọ́ tán ti bí ọmọ tuntun báyìí ló máa ti bí ibi mọ́. Ọjọ́ kíjọ́ tí ọjọ́ ibi bá wá, gbà wípé ó wọ Ọlọ́run kó wá ni. Tọ́lọ́run bá dẹ̀ ti gbé ẹjọ́ rí ẹ̀, má máa rántí ọjọ́ búburú. So lọ́dọ̀ tèmi Bọ́sẹ̀ Akínọlá, gbogbo ọjọ́ dáradára ni. Àwọn tí ó nífẹ̀ẹ́ sí iṣẹ́ wa tí à ń ṣe, tí wọ́n fẹ́ ṣe, nǹkan tí mo máa ń sọ fún wọn ni wípé torí industry wa ó dàgbà tí èèyàn ṣẹ̀ṣẹ̀ wọnú ayé tuntun, ayé mi. Ìwọ tó bá wá fẹ́ wà níbẹ̀, wà ní ẹ̀mí ìfaradà, ìfọ̀kànbalẹ̀ àti àfojúsùn pé ibi èmi náà gbọ́dọ̀ ṣe dáadáa níbẹ̀.